Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn táwọn èèyàn tó ń gbé kiri ọ̀rọ̀ náà ni wípé àwọn ọmọ oyè, ìyẹn àwọn ọmọọba kan ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, wípé wọ́n fẹ́ gbógun ti Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́ ni wọ́n ṣe gbé lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ nípasẹ̀ àwọn tó mọ̀ sí àṣírí náà wípé ọ̀nà láti dáàbò bo Aláàfin Ọ̀yọ́ nǹkan ní ìgbésẹ̀ tí àwọn ọmọ oyè, ìyẹn àwọn ọmọọba náà gbé tí wọ́n fi gba ilé ẹjọ́ lọ, tí kìí ṣe pé wọ́n fẹ́ gbógun ti Aláàfin Ọ̀yọ́ tàbí wọ́n fẹ́ máa tàbùkù ẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní ìròyìn náà ló gba ìgboro wípé àwọn ọmọ oyè, yan àwọn ọmọọba Aláàfin Ọ̀yọ́, wọ́n gbé Aláàfin Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́ lọ sí ilé ẹjọ́ gíga tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé àwọn ọmọọba náà ní Ọmọọba Ládìgbòlù Adégbóyèga, Ọmọọba Owóadé Teslim, Ọmọọba Adéyẹmí Adésínà àti Ọmọọba Adéyẹmí Adébáyọ̀. Ìwé nọ́mbà ẹjọ́ tí wọ́n pè ní HOY/1A/2026. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ nínú ẹjọ́ tí wọ́n pè pé kí ilé ẹjọ́ kó fòfin de Aláàfin Ọ̀yọ́ yìí pé kò gbọ́dọ̀ máa lọ síbi òde àríyá tí wọ́n bá ti pè é sí tàbí kó tó rán aṣojú lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò gbọ́dọ̀ tó lọ síbi tí ó bá ti fura pé wọn yóò yẹ̀yẹ́ ẹ̀, nítorí pé ipò Aláàfin Ọ̀yọ́ bí ipò olórí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé kí ilé ẹjọ́ kó fòfin ṣe lọ́ranyàn fún Aláàfin wípé gbogbo nǹkan tó bá ti lè tàbùkù báyìí tẹ Aláàfin Ọ̀yọ́ ìní kò gbọ́dọ̀ máa ṣe mọ́. Gbára tí ẹjọ́ tí àwọn ọmọọba Ládìgbòlù Adégbóyèga, Ọmọọba Owóadé Teslim, Ọmọọba Adéyẹmí Adésínà àti Ọmọọba Adéyẹmí Adébáyọ̀, gbára tí ẹjọ́ tí wọ́n pè sílé ẹjọ́ èyí tó ti lọ síta, ó ní àwọn èèyàn náà máa ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn ọ̀tá Aláàfin Ọ̀yọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìròyìn náà kiri, náà fi ń ṣe ẹlẹ́yà wípé ó ti tán, àwọn ọmọ òye ní ìlú Ọ̀yọ́ Aláàfin, àwọn náà wọ́n ti gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ láti yẹ̀yẹ́ àti láti wọ́ọ̀dì ẹ̀. Ṣùgbọ́n ṣá, àwọn tó mọ̀ sí ọ̀rọ̀ yìí láti ààfin Aláàfin Ọ̀yọ́ tọba tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá o. Wọ́n ní ihun táwọn ọmọọba náà ṣe, wọ́n fẹ́ fi pọ́n Aláàfin Ọ̀yọ́ lé ni. Wọ́n láṣìírí tí wọ́n mọ̀ tó wà lẹ́yìn ẹ̀ ni wípé Aláàfin Ọ̀yọ́ kò fẹ́ máa lọ síbi àwọn òde tí wọn yóò ti máa kàn lábùkù tàbí àwọn òde tó jẹ́ wípé wọn yóò ti máa yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n láwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n ti fẹ́ fi sọ Aláàfin Ọ̀yọ́ lẹ́nu, tí wọn yóò rí pé kò lọ síbẹ̀, tí wọ́n máa wò pé kí ló dé tí ò wá síbẹ̀, tí wọ́n sì máa rí pé wọ́n àfiwé pè ní. Tó sì ní pẹ̀lú gbogbo eléyìí, wọn yóò rí pé inú ẹjọ́ táwọn ọmọọba náà pè ó wà níbẹ̀ pé Aláàfin Ọ̀yọ́ ló lórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, àti wípé kò gbọ́dọ̀ máa lọ síbi tí ó bá ti kẹ́fín wípé wọn yóò yẹ̀yẹ́ òun. Tó sì ní bí adájọ́ bá ti dájọ́ yìí, àṣírí tó wà nídìí ẹ̀ ni pé Aláàfin ò ní máa lọ síbi ọ̀dọ̀ àwọn ọba tàbí òde tó bá ti jẹ́ pé wọn yóò yẹ̀yẹ́ tí wọ́n sì ní ṣe dáadáa sí i.